Ẹ wo 19 lára àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tó ń yọ Ṣàgámù lẹ́nu tọ́wọ́ bá. Ní báyìí, àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti sọ pé ọwọ́ àwọn ti tẹ Ọ̀gbẹ́ni Ògúnníbi Hamid tí í ṣe olórí ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ń pè ní Ẹyẹ àtàwọn 18 míì tó jẹ́ pé ìgbà gbogbo ni wọ́n fi máa ń dá wàhálà ńlá sílẹ̀ láàrin ìlú. Wọ́n láwọn ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ wọn lọ́wọ́, táwọn sì máa tó fojú gbogbo wọn pátá balẹ̀-ẹjọ́ lópin ìwádìí àwọn. Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tọ́wọ́ ti tẹ̀ tí wọ́n wà láhàámọ́ àwọn ọlọ́pàá báyìí ní Ṣódípọ̀ Gbénga, Lámínà Yusuf, Kọ́láwọlé Rasaki, Adélájà Òtúsànyà, Adéyẹmí Ṣónẹ́yẹ, Oseni Toheeb, Thankgod Naba, Lẹ́kan Kudus, Adélùsì Ọmọ́táyọ̀, Timothy Monday, Ayọ̀mídé Ismail, Òbòjé Jeremiah, Ayọ̀ọ́lá Ọládàyọ̀, Jacob Chidi, John Innocent, Àyàngbílẹ̀ Victor àti Jacob Sunday. Aláròye gbọ́ pé ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún yìí ní ikọ̀ àkànṣe àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà lọ́ọ́ fọwọ́ òfin mú gbogbo wọn pátá níbi tí wọ́n fi ṣe ibùgbé. Àtẹ̀jáde kan láti ọwọ́ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Ọmọlọ́lá Odùtọ́lá, tó fi síta fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 25 oṣù kẹsàn-án ọdún 2023 yìí sọ pé ọjọ́ ti pẹ́ díẹ̀ báyìí táwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ti ń ṣọṣẹ́ láàrin ìlú tí wọ́n sì ń da omi àlàáfíà ìlú rú nígbà gbogbo kó tóó di pé ọwọ́ òfin tẹ̀ wọ́n lọ́sẹ̀ yìí. Lára àwọn agbègbè táwọn oníṣẹ́ ibi ọ̀hún ti máa ń ṣọṣẹ́ dáadáa ní Odò Ògbólú, Ṣàgámù, Ìjẹ̀bú Òde àti ìlú Ìlíṣàn Rẹ́mọ. Alūkkóró ní òwúyẹ́ kan tó mọ irú iṣẹ́ láabi táwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ọ̀hún ń ṣe láàrin ìlú ló wáá ta àwọn lólobó táwọn fi tara ṣàṣà lọ fọwọ́ òfin mú wọn. Oríṣìí ikọ̀ àkànṣe ọlọ́pàá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n rán lọ láti lọ́ọ́ kojú wọn. Àwọn ikọ̀ ọ̀hún ni àkànṣe ikọ̀ ọlọ́pàá tó mọ ohun èlò ìjà olóró lò dáadáa, Special Weapons and Tactics Team, àkànṣe ikọ̀ ọlọ́pàá kan tó máa ń gbógun ti àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn, Anti-Cultism Unit, àti ikọ̀ ọlọ́pàá tó wà lágbègbè Ọbalẹ́ndé, Ọbalẹ́ndé Division Force. Alūkkóró Ọmọlọ́lá Odùtọ́lá ní ọ̀gá ọlọ́pàá pátápátá nípìnlẹ̀ náà, CP Abiodun Alámùtù, ti gbọ́ sọ́rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ọ̀hún tó sì ti pàṣẹ pé káwọn tètè parí iṣẹ́ ìwádìí nípa gbogbo wọn, káwọn sì fojú wọn balẹ̀-ẹjọ́ lórí ẹ̀sùn ìwà ọ̀daràn àti ẹgbẹ́kẹ́gbẹ́ tí wọ́n fi kàn wọ́n. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.